Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńláyé. Gbogbo ibikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, gbogbo bẹ̀ ni mo ti kí yín. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, mo kí gbogbo wa káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo jókòó, ọ̀rọ̀ máa jábọ́ díẹ̀ lónìí. Ṣé ẹ rí gbogbo ohun tí wọ́n ń paṣípáàṣì tí wọ́n kàn ń dáwọ́ dé, tí wọ́n ń gbìyànjú láti máa bò? Ọlọ́run gbọ́, bí ìgbà tí èèyàn kàn ń sun ọjọ́ ibi tí ń sun wá. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé tẹ́yin gan bá jókòó tẹ́ ẹ bá rò ó, ẹ̀yin ẹ jẹ́ mú eléyìí wá kí n kọ́kọ́ fi ṣàpẹrẹ, kí n fi ṣèfáàrà. Mò ń wọnú ètò lọ ni, ètò alẹ́ yìí máa dùn alágbára. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá ń pín, ẹ máa bá mi share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn. Ọ̀rọ̀ tó ń lọ rèé, ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tó ń ṣẹlẹ̀ Nàìjíríà tí ẹ mọ̀ tó bá sọ pé àwọn nǹkan kan ò nọ́mà, àwọn nǹkan tí ò nọ́mà, torí pé wọ́n já lágbára, torí pé wọ́n rò pé you can do and undo, pé n tó o bá ṣe àṣegbé ni, ìwọ ló wà ń pò gbogbo n tó kò sí n tó tẹ̀ tó rí tẹ̀. Ẹ ti gbàgbé n táwọn bàbá wa sọ ni. Wọ́n ní ọjọ́ gbogbo n tó lè ọjọ́ kan tó lóhun. Wọ́n dẹ̀ ní alágbára ayé, ẹ ṣe kí ni, ẹ ṣe gàlìgàlì díẹ̀díẹ̀. Alágbára ayé gbọ́dọ̀ tẹ̀, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀gbọ́, mo ní alágbára ayé gbọ́dọ̀ tẹ̀ jẹ́jẹ́. Máa fi máa nǹkan hàn yín sìn, journalist ni, journalist ni. Ó ti wà lẹ́nu kéèsì yẹn, ó ti tó bí ijọ́ mélòó kan. Ẹ mọ̀ tó ṣe tó fi wọ wàhálà. Ẹ gbọ́ o, n tó ṣe tó fi wọ wàhálà rèé o. Wọ́n ní ìkan nínú àwọn ń lọ gómìnà, kí ni wọ́n ṣe? Ó lẹ̀dí àpò pọ̀ mọ́mọléèwé kan láti jọ lu jìbìtì. Wọ́n wá mú àṣírí wá padà tú. Ṣùgbọ́n ẹni tó jẹ́ fámìlì ti gómìnà, ìyẹn ń gbádùn, ó ń ṣe fàájì káàkiri inú ayé ń tiẹ̀. Ṣùgbọ́n ọmọléèwé tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tí ó ní kó impersonate nǹkan kan, èèyàn kan, ìyẹn ṣe kí ni, ìyẹn ń wà lẹ́wọ̀n. Ní journalist bá wò ó pé irú ìwà Abú wo leléyìí, á lè máa tẹ̀síwájú pẹ̀lú eléyìí, ló bá gbé báírò. Ìgbà tí ó gbé báírò tiẹ̀, bó ń ṣe bẹ̀rẹ̀ sí ní kọ̀ nǹkan nìyẹn pé ah no, we can't continue like this, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Òun ló ń dèrò ẹ̀wọ̀n sí o. Kí ni mo sọ? Òun ló ṣe kí ni? Òun ló ń dèrò ẹ̀wọ̀n sí ń tiẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ wípé àní àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ wò ó sìn, láti bí oṣù bíi mélòó kan ni wọ́n ti fìyà jẹ aráàlú látàrí pé kí ni, wọ́n ní kò sówó ń ta ẹgẹ́t, wọ́n ní kò sówó, wọ́n sówó tuntun, aráàlú ò rówó ná. Èyí tàtijọ́ tí wọ́n ń ná, wọ́n ṣe kí ni, wọ́n kó yẹn ńlẹ̀. Now, do you know, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́sẹ̀ tó kọjá, wọ́n lérí léka pé they are going to shut down everywhere, pé Central Bank gan ò ní ṣiṣẹ́, páwọn ó dà lúrú, pé gbogbo ẹ̀. Ṣe mọ̀ wípé lẹ́nìí bí mo ṣe ń sọ, láti ọjọ́ Saturday tó kọjá, Saturday ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ Friday náà sọ̀rọ̀, wọ́n ní látọjọ́ Saturday kí wọ́n máa ṣe kíni, pé owó ti dé, pé gbogbo báǹkì pátápátá wọ́n ti kówó lọ fún wọn. Wọ́n sọ fún wọ́n pàṣẹ fáwọn báǹkì pé kán ṣiṣẹ́ lọ́jọ́ Saturday, Sunday. Ẹ wá wò ó, gbogbo ayé tó wá le koko máwọn aráàlú, could you believe it wípé gbogbo ẹ̀dẹ̀ ti ń rọ̀? Ẹ wá wo àwọn ẹni bí àwọn ọ̀kà, àwọn ọ̀kà, àwọn tí wọ́n fẹ́ aráàlú, àwọn tó jẹ́ pé Wọ́n kàn rí àwọn, wọ́n rí àwọn aráàlú bíi gọ̀ǹgọ̀sù òdìdàrẹ́, bí àwọn èdè tá a máa ń pè láyé ìgbà kan tá a bá ń ṣeré nìyẹn, gọ̀ǹgọ̀sù òdìdàrẹ́. Ojú tí wọ́n fi ń wo àwọn aráàlú, ojú yẹn nìyẹn. Ọlọ́run gbọ́, ojú gọ̀ǹgọ̀sù pé kí náà fẹ́ ṣe, ojú ẹ̀ náà fi mú àwọn aráàlú. Wọ́n sọ àwọn aráàlú di dàdá ń díndín. Now, ẹ tún wò kan o, ìkan tún ń bẹ ń bí o. Ṣé ẹ gbàgbé mo sọ̀rọ̀ bàbá alàgbà kan tí wọ́n pa ní Allen níkẹjà? Aráàlú tí ò tó náà ni o. Ẹ̀yin èèyàn tẹ́ tí ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí. Aráàlú tí ò tí tó jẹ́ pé kò bọ́ sí ni o. Driver, àṣírí ti tú, driver ló ṣe kíni, òun ló lọ pa bàbá yẹn mọ́lé. Now, ẹ wá wo gbogbo tó ń ṣẹlẹ̀. Just look at it. Ṣẹ́rí tó kàn tí ẹ bí mi tó bí mi nú jù ń bẹ̀ ó ní wípé ọ̀rọ̀ olówó yẹn, ẹ̀yin ẹ wo iye oṣù táwọn èèyàn ti wà nínú wàhálà. Ẹlòmíì ti pàdánù ẹ̀mí ẹ̀, ẹlòmíì business ẹ̀ ti dojúrú, kò lọ déédéé mọ́. Now, within 3 days, gbogbo ẹ̀ dẹ̀ ṣe kíni, even within 2 days, Saturday and Sunday, èdè lójọ́jọ́ kẹta, gbogbo ẹ̀ dẹ̀ ti ń dẹ̀rọ̀. Ìyẹn ni pé these people, wọ́n kàn decide láti fìyà jẹ aráàlú ni. But it's unfortunate báwọn tó járàlú gan, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó fẹ́, pé àwọn tó jẹ́ aráàlú gan, bóyá mo fẹ́ sọ pé wọ́n ra wọ́n yè ní o, àbí wọn ò mọ ohun tó yẹ kí wọ́n ṣe mọ́ ni o, I don't know. Now, some people are now rejoicing pé ah, inú wọn ń dùn pé ah, owó ti dé o, owó ti dé. Tẹ bá gbọ́rọ̀ tẹ́lòmíì ń sọ, ẹ máa mírí pé ṣèlú la wà yìí, ṣèlú leléyìí àbí nǹkan míì, àbí nǹkan míì? Ẹ̀yin ẹ wo gbogbo everywhere, kò bọ́ sí, kò ṣe kí ni, kò bọ́ sí, àfi tá a bá ń tanra wa lókù. Kò ṣe kí ni, kò bọ́ sí. Ṣùgbọ́n tá ẹ bá ń sọ̀rọ̀ gbogbo irú ọ̀rọ̀ tá à ń sọ yìí sìn lójú àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ lábẹ́ àwọn olóṣèlú, tó jẹ́ pé ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń róúnjẹ òòjọ́ wọn jẹ, bí ìgbà tó jẹ́ pé à ń bàjọba jẹ́, àwọn tí yé wọn ti rà, kí ló ná wọn kí wọ́n ṣèlú kí ìlú bọ́ sí bó ṣe yẹ kó rí? Ṣùgbọ́n they decide. Ẹ rí i pé gbogbo àwọn olóṣèlú yìí, wọ́n mọ̀ọ́mọ̀ kóra wọn jọpọ̀ ní gbogbo wọn. They are all the same. Mo máa ń sọ from time to time, they are all the same. Ìkan ò gbé kan bí òwú jàǹgó ni, ìkan ò gbé kan bí òwú jàǹgó ni. Now, báwo ni journalist ló ṣe máa ṣe investigation? Just look at it. Gbogbo pépà ló gbé tí mò ń sọ ilé nìyí, gbogbo pépà pátápátá ló ti gbé. Báwo ni journalist ló ṣe máa rí ìwà wèrè táwọn tí wọ́n sọ pé wọ́n pera wọn ní olórí, I'm sorry to use that language, tí wọ́n ń wù, kó wá tú àṣírí kẹ wá nítorí ìyẹn ẹ gbé lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ náà wá dájọ́, wọ́n ní ó bàyàn lórúkọ jẹ́ ni? And this is the young man, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Àgbàjàlíngò olórúkọ máa yẹn. Ó ti wà lẹ́nu case nsìn, wọn tún wá fún l'access kó ṣe kíni, kó lè ṣẹjọ́ fún bail, kó kàn tiẹ̀ lè kán lè wo bail whatever ẹ̀ pé kàn tiẹ̀ bail ẹ̀ kó máa lọ. Ẹ máa gbá o, kò pààyàn o, kò kówó jẹ o, kò dàlúrú o. Àwọn èèyàn kan rèé, wọ́n ti kó billion billion, 100 billion, 90 billion, gbogbo ẹ̀ jẹ, ṣùgbọ́n àwọn wà láàrin ìlú, wọ́n ń rìn káàkiri, wọ́n ń yan bí ọlọ́ba. Ẹ wá ní Nàìjíríà máa dáa. Ẹ gbọ́, ṣó máa dáa? Ṣó lè dáa? Mo pèdè kan gbà tí mo bẹ̀rẹ̀ bí pé bí ìgbà tí wọ́n kàn mọ̀ mọ̀ ń sun ọjọ́ ṣẹ́ mọ̀. Ẹ rí i pé tá a bá ní ká wò ó, ká sọ, ká mú, ká yanjú gbogbo ẹ̀, ká tayé yanjú ẹ̀, ẹ rí i pé gbogbo ẹ̀ ti already scatter. They are now just trying láti máa ṣe kíni, láti máa fagídí papọ̀, láti máa fagídí papọ̀ wípé no, àní jẹ́ ó lọ, Àníjẹ́ ó túká. Ní tó dẹ̀ ti túká, ilé tó dẹ̀ ti yapa síra wọn. Ẹ wá ń fi agídí, ẹ fi ń kó àwọn èèyàn pọ̀, ẹ fi ń fìyà jẹ àwọn èèyàn. Every day and night people are suffering, suffering and smiling. Ibẹ̀ làwọn kan lórí wọn tún ti wá kú dáadáa. Tẹ bá wá sọ̀rọ̀ bí ìgbà tẹ sọ̀rọ̀ sáwọn olóṣèlú yìí, wọ́n á máa mú yín bú ni. Tẹ bá ti sọ̀rọ̀ tó jó òótọ́ ọ̀rọ̀ báyìí, they see you as their enemy, torí rádaràda tí àwọn ń jẹ lábẹ́ wọn, torí rádaràda tí wọ́n ń jẹ lábẹ́ wọn. Mo ṣètò kan, tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá yìí náà ni ẹ fi hàn wá. Bí wàá ní mo fi hàn wá, ohun tí mo fi hàn wá ni wípé ìjọba tó wà lóde yìí, ààrẹ Buhari, mo fi document kan wá. Àwọn èèyàn rò pé bóyá fake ni. Ẹ lọ gbá research yín dáadáa. Mo fi list kan hàn wá, màá dẹ̀ tún fi list yẹn náà hàn wá lónìí. Ẹ má gbàgbé o, Nàìjíríà fẹ̀ gan o. Ṣé mo pé wọ́n fagídí kó wa pọ̀ ni wọ́n kó Yíbò pọ̀. Tẹ bá dẹ̀ ráwọn Yíbò náà sìn, Yíbò náà láwọn náà ń lọ ẹgẹ́t, wọ́n láwọn ń lọ pé kí Yorùbá ó bá ń ṣe tiẹ̀. Ṣé tẹ bá wo, tẹ bá ní ká wo gbogbo kinní yìí dáadáa láti bẹ̀rẹ̀, àwọn olóṣèlú yìí, ah, èmi ò ń fẹ́ sọ̀rọ̀ burúkú, mi ò ń fẹ́ ṣépè, mi ì dẹ̀ ní ṣépè, ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo wọn pátá, wọ́n á bẹ̀rù wọn níbodè. Wọ́n á ṣe kíni? Wọ́n á bá ẹrù wọn níbodè. Ó ń dúró dè wọ́n. Kì í wá sàwọn nìkan ló ń dúró dè, ó ń dúró de ọmọ wọn. Ifun àwọn ọmọ wọn tí wọ́n tí ì bí, tọ́mọ ọmọ wọn ò tí ì bí, ó ṣe kíni? Ó ń dúró dè wọ́n. Ṣe rí n tó dùn mí jù lónìí? Ó ní wípé kódà àbúrò mi sọ fún mi tó jáde lọ lónìí, ó lóun rí, ó ní gbogbo àwọn ATM machine ó ti ń ṣiṣẹ́, ATM machine tí ò ṣiṣẹ́ more than 2-3 months now, táwọn èèyàn ò lè rówó gbà mẹ́tò yẹ pé if you want to collect ₦5,000 péré, is either you pay ₦1,500 or ₦1,000 náà máa yọ nínú 5,000 tó fẹ́ gbà. And these people tá à ń sọ̀rọ̀ wọn yìí, they have access to the money. Owó ọ̀fẹ́ náà ń ná, ilé ọ̀fẹ́ náà ń gbé, oúnjẹ ọ̀fẹ́ náà ń jẹ, gbogbo nǹkan tí wọ́n ń gbé, gbogbo tí wọ́n ń lò láyé ọ̀fẹ́ ni. Ibẹ̀ làwọn akúrí kan tí wọ́n ń jójú ẹlẹ́yà tẹ̀lé wọn ni wọ́n ń support àwọn olóṣèlú, àwọn tó yẹ kí gbogbo aráàlú kẹnubò ká lé lọ. Àwọn kan tí wọ́n á máa support wọn torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ lọ́ndà wọn. Ẹ̀yin ẹ wò ó sìn, ẹ wò àtìgbà táwọn èèyàn ti ń suffer owó from Friday to today, ara dẹ̀ ń ro àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń rówó gbà. I was like, ìyẹn ni pé owó yìí wà níbì kan tí wọ́n kàn kó pamọ́. They just decided láti fara ní aráàlú. They just decided láti ṣe kíni? Láti pọ́n aráàlú lójú. Ṣe ara àwọn aráàlú tí wọ́n tún wá pọ́n lójú yẹn náà, àwọn náà tún wá lọ jáde tí wọ́n lọ ń dìbò. Wọ́n tún kódà wọ́n tún kí wọ́n tún fọ́ ẹlòmíì lójú, wọ́n fọ́ ẹlòmíì lórí. Kódà nú election yẹn, ẹlòmíì pàdánù ẹ̀mí ẹ̀. Ó wá yá, èèyàn kan wá sọ fún mi pé Obi Obi ni, èèyàn kan sọ pé kinní kan. Are they not olóṣèlú? Are they not the same thing? Ṣé gbogbo wọn ń ṣe kankan ni? Gbogbo wọn náà ti ń jẹ́ inú corruption. Inú corruption ni majority wọn ni wọ́n ti di millionaire, ni wọ́n ti di olówó. Ẹ lọ pé gbogbo àwọn olóṣèlú yẹn, just go and call them. Ibo ni wọ́n ti rówó tí wọ́n ná? Ibo náà ti rówó? Ibo náà ti di billionaire? Ibo náà ti di millionaire? Iṣẹ́ wo náà ṣe tí wọ́n fi ní gbogbo owó tí wọ́n ní yẹn? Àwọn dèdèrè kan wá jáde, wọ́n á máa gbè tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn tí wọ́n rún in destiny ti yín, tí wọ́n jẹ́ kẹ́ ẹ ríra yín pé èèyàn lẹ́yìn náà, pé ẹ̀yin náà lè soríire. You have everything to become successful person in life. See what they did. Ẹ wo ohun tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ kówó pamọ́. Àwọn kan pàdánù ẹ̀mí wọn. Ẹlòmíì tó ti ru oyún for 9 months, tó dìgbà tó fẹ́ bímọ, tó nídìí kó ara system tó burú tí gbogbo ẹ̀ dojúrú náà nìyẹn o, torí pé kò rówó san lọ́sípítà, ó lùsì ìyàwó, ó lùsì ọmọ. Ṣé àwọn tó rí wọn pé orílẹ̀-èdè tó rí wọn pé tí wọ́n mọ tí wọ́n ń ṣe, kí ni wọ́n kọ́ máa rescue? Ṣé kì í ṣẹ̀mí kọ́ náà máa kọ́kọ́ dù? Ṣebí tán bá du ẹ̀mí tán, ṣe bówó máa wá?
Ṣùgbọ́n owó làwọn kọ́kọ́ máa ń béèrè ní tiwọn. Ọlọ́run máa jẹ́ kí ìyàwó èèyàn ó sí o, á jẹ́ ó sí o. Ìyẹn wò ó sìn, ìyẹn wò irú arákùnrin yìí sìn, torí pé ó dúró lórí òtítọ́, ó tú àṣírí tí ò yẹ kó tú, ó tú àṣírí àwọn kàbá. Ilé ẹjọ́ náà bá ṣe kí ni? Ilé ẹjọ́ bá dájọ́. That's àwọn latest thing tó ṣẹlẹ̀ lẹ́nu ni mo mú wá fún yín yẹn o. Ilé ẹjọ́ bá dájọ́ pé kán sì lọ fi sẹ́wọ̀n, kó wà lẹ́wọ̀n náà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń kówó ìlú jẹ, tí wọ́n ń ṣe bí Ọlọ́run lé àwọn èèyàn lórí, àwọn rìn káàkiri. I'm talking of ṣé Cross River? Yes, Cross River, ibi tí governor Ayáde tó wà. Ńlọ governor yìí òní ní kinní yẹn ṣẹlẹ̀ sí, tí eléyìí dẹ̀ tú àṣírí síta, tó dẹ̀ dibẹ̀ tẹ́ ilé ẹjọ́ dẹ̀ dájọ́. Àbẹ́ẹ̀gbọ́, ibi tẹ́ máa ti mọ̀ pé Nàìjíríà don finish nìyẹn o. Ibi tẹ́ máa ti mọ̀ pé ó ti ṣe kíni, ó ti fi ilé ẹjọ́ dẹ̀ ṣe kíni, ilé ẹjọ́ dẹ̀ dájọ́. Wọ́n ní òkè kó sì lọ wà lọ́yọ́, ó báyàn lórúkọ jẹ́ ni. Àwọn kan dẹ̀ kó bílíọ̀n tírílíọ̀n jẹ́, àwọn kan dẹ̀ pààyàn nípa àfọnáfọ́nsu, àdẹ̀gbọ́ anything ń pa ẹ̀. Ẹ wá lórílẹ̀‐èdè nìyẹn, ẹ wá lẹ̀ ń gbàdúà. Ẹ gbọ́, sádùà lè gbà sọlọ sínú ọlọ́ǹgán lè dùn sírú ìlú yẹn, ìlú tí wọ́n ti ń tẹ̀tọ́ ala, tí wọ́n ti ń pa aláìṣẹ̀, ẹni tí ò ṣẹ̀ wọ́n ń pa nípa àfọnáfọ́nsu, ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ gangan tí wọ́n ń bayé jẹ́, tí wọ́n ń fìyà jẹ àwọn aláìṣẹ̀, àwọn dẹ̀ ń rìn, wọ́n ń yan fanda, wọ́n ń yan fandafanda káàkiri ìlú. Ẹ̀yin kan wálẹ̀ ń gbàdúrà, sádùá lè gbà lórí, sádùá lè gbà lórí. Ọlọ́mọdé ń waste time mi. Sádùá lè gbà lórí ẹ̀ mọ́? Let's just think of it. Sádùá lè gbà lórí ẹ̀ mọ́? Ẹ̀yin wá wo àwọn àdé. I saw one video lẹ́nìí, máa yẹn wá ń pariwo ẹ̀ gbáriwo tí máa yẹn ń pa ni. Ó ní Abidjan ni mo wà yìí, Abidjan. Ó ní Abidjan lòún wà yìí. Ó wá lọ síbì kan, ibi tí wọ́n ti ń pa ẹran. Máa yẹn sọ pé ah, ibi tó ń wà yìí ni wọ́n ti ń pa gbogbo ẹran tí wọ́n ń jẹ lábìjan. Ó ní ẹ wá wo gbogbo bẹ̀, bí gbogbo bẹ̀ ṣe mọ́ tó mọ́ tónítóní. Ó ní ẹ́ńjìn gan ló fi ń gé ẹran, ló fi ń ṣe gbogbo ẹ̀, kò sí pé ṣinṣin ń kùn, kò sí pé gbogbo ẹ̀ ń dojúrú. Ẹ wá sí Nàìjíríà bí, ẹ wá wo odò ẹran, ẹ kọjá lágbègbè odò ẹran Nàìjíríà, ẹ rí bí gbogbo ẹ̀ ó ṣe mọ́ ọrùn fún. Ìfún ẹran ò ní wù yín jẹ tẹ́ ẹ bá débi tí wọ́n ti ń pẹran. Nàìjíríà lẹ máa ti rí tí wọ́n á gbéran sórí ọ̀kadà, ó máa sílẹ̀ báyìí ní ṣiṣẹ́ á máa kún pọ̀ sọ. Ẹ wá wo àárín, ẹ wá wo pollution everywhere. What are we now talking about? Starting from 1999 to today sí 2023, that's 24 years làwọn tí wọ́n pera wọn níjọba alágbádá democracy náà làwọn tí ń ṣe democracy. And upon that democracy of 24 years tí ò sí break, tí ò sí pé ológun gbàjọba, no achievement, no development. Kàkà kí tẹ̀síwájú ó wà, gbogbo nǹkan kan ó kàn ń rẹ̀ yín sí, ìyà ń pọ̀ sí lójoojúmọ́ ni. It's unfortunate. Ṣé ẹni tó bá létí báyìí kó ṣe kí ni, kó tètè gbọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ lajú. Ṣe rí gbogbo tọkàn ń sùn yìí, wọ́n ń sun wájú ni. Yóò ṣẹlẹ̀, whether they like it or not, it's going to happen. Torí tẹ bá rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gan, ó ti ṣe kí ni, ó ti fi hàn. Ẹ̀yin ẹ wò, ẹni tó pera ẹ̀ ní president Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari rè. Just look at it. Ẹ wo list yẹn, ẹ wo list tí mo gbé sójú screen yẹn. Gbogbo ohun tí màá yẹn ṣe sílùú ẹ̀ rèé, ìlú tí ẹnìyẹn o. Federal Polytechnics wà ń bẹ̀, yunifásitì, gbogbo ẹ̀ ló dá síbẹ̀, gbogbo tó máa máyé rẹ, tó máa mú ayé rọrùn fáwọn aráàlú tiẹ̀. Ẹ má wàá gbàgbé, kì í ṣe bẹ́ẹ̀ nìkan o, kì í ṣe bẹ́ẹ̀ nìkan o. Àwọn kan tí wọ́n wá pera wọn lólóṣèlú ọmọ Yorùbá, ẹ bi gbogbo wọn léèrè, impact wo lọ́pọ̀lọpọ̀ wọn nkí náà ṣe sílẹ̀ Yorùbá tó fi wọ́ọ̀tì káwọn ọmọ Yorùbá dìde káwọn support wọn? Kí náà ṣe? Kí náà ṣe? Kí náà ṣe? Torí ẹ̀ lẹ́ fi rọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọ́n ti dolóṣó. Ẹlòmíì kan tiẹ̀ ti ro ayé ara ẹ̀ pin. Ìgbà tí ó dinú tó dinú rẹ̀ jíìmì náà mo gbọ́ ni mo rí. Tẹ́lẹ̀ wọ́n máa ń sọ wípé Àwọn èèyàn wá di ẹni tó lọ ń para wọn, tó lọ ń commit suicide. Só rọrùn ni kéèyàn tó ro ayé ẹ̀ débi pé kò lọ para ló kù? Àwa wí tán tàì wí tán, àwọn kan wá jókòó sídìí ìbànújẹ́, wọ́n wá ń yayọ̀ nínú ìṣẹ́, wọ́n ń yayọ̀. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. It's better kí gbogbo wa tètè lajú wa, ká tètè sọjí, ká tètè ṣe the right thing. Ẹ̀yin awóru bàbá tí wọ́n pa yìí sìn, bàbá yẹn ti lọ́n tiẹ̀. Ìgbà tí mò ń gbìyànjú láti give update lórí bàbá yìí lénìí, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n ní driver, that's one of the ọ̀rọ̀ tí mo fẹ́ tó ṣẹlẹ̀ lénìí tí mo mú wá fún wa o. Driver ló pa bàbá tọkọtaya àtìyàwó yìí ní alẹ́ níkẹjà. Ẹ wàá mọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí bàbá yìí. Wọ́n ní driver yẹn kó lẹ̀dí àpò pọ̀ mọ́ ìkan nínú àwọn ọmọ ọ̀dọ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ọlọ́mọ ọ̀dọ̀ ọ̀rọ̀ oní driver lẹ́nujọ́ mẹ́ta yìí, ó lágbára, ó lágbára. Àwọn náà ṣe kíni? Àwọn náà ń gbàbọ̀dè. Wọ́n wá ní ẹ mọ̀ bóyá jẹ́ bàbá yẹn àtìyá yẹn náà ló ń tì í káàkiri. Wọ́n wá ní ó yá, ó ti kọ́kọ́ sá lọ bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ o, ẹ má gbàgbé o, ó sá lọ o bí ṣẹlẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ńgbà tó yá, wọ́n ní fúnra ẹ̀ ló padà wá. Ó wá lọ sí bíi family office, bó jẹ́ ẹ̀gbọ́n àbí àbúrò kan nínú àwọn bàbá yìí, ó wá lọ síbẹ̀. Ńgbà tó débẹ̀, wọ́n ní kò bá anybody. From there, bó ṣe gba àgọ́ ọlọ́pàá lọ nìyẹn, ló bá lọ yọ̀ǹda rẹ̀, ló lọ sọ fún wọn wípé òun ló ń pa bàbá àti ìyá. Wọ́n ní ló ń kà bòròbòrò wípé òun lagi mọ́ ìyá lórí ni, òun fi plier lòun fi pa bàbá lókè. Before the incident yẹn, wọ́n ní bàbá fẹ́ travel lọ sí UK láti lọ ṣe kíni, láti lọ fún medical check-up, tó rán ní ara bàbá ò ṣe dáadáa, wọ́n lọ fún medical check-up ńbẹ̀. Wọ́n wá ní before that, owó kan sọnù nínú ilé, £5,000. Ẹ máa gbọ́rọ̀ yẹn o, £5,000 ṣe kíni, ó sọnù nínú ilé. Now, on a good day, tó bá jẹ́ pé ìlú tó ti dáa ní kí là ń wá kiri lọ London lamẹ́ríkà, ṣùgbọ́n gbogbo àwọn people yìí, wọ́n rí ṣe o, wọ́n rí ẹ̀tì tó ṣe kíni tó dáa, wọ́n rí ṣe. Òun náà lẹ ẹ wo iye èèyàn tó ń kú. Tẹ bá gbọ́ sí, tẹ bá gbọ́ ohun tó pa ẹlòmíì, Ọlọ́run gbọ́, ẹ mọ̀ gbé Nàìjíríà ṣe pé ni. Tẹ bá gbọ́ ohun tó pa ẹlòmíì, tí tẹlòmíì fi dèrò ọ̀run, ẹ má máa ṣe kíni, ẹ mọ̀ gbé Nàìjíríà ṣe pé, because àwọn nǹkan tí ò yẹ kó pààyàn, àwọn nǹkan tó tí solution wà fún, tó bá jẹ́ pé ìlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe ni. Ẹ kàn gbọ́ pé lágbájá mà ti kú. Kí dẹ̀ ló fà á? Gbogbo àwọn tí wọ́n pera wọn lólóṣèlú yìí, gbogbo wọn, àtọbásanjọ́ o, àti Jonathan o, àti Buhari o, àti gbogbo wọn pátápátá, all of them, gbogbo wọn náà jẹ̀bi ẹ̀sùn yẹn. Àti governor ní o, àti senator ní o, whoever tí ìbá àṣà jẹ́, gbogbo wọn ló yẹ. Àwọn tó yẹ kó yẹ, àwọn tó yẹ kó yẹ pé kódà wọ́n á máa lọ láàrin ìlú gan, àwọn èèyàn mọ̀ jòkúta fún wọn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n it's unfortunate. Wọn láti wọn aráwọ̀ èèyàn, wọn á tún máa jíjó. Tó máa ti rí gómìnà kan tó tún wá sádùúgbò, wọn á tún ti arrange, àní wọn á tún lọ má sọ níbi tẹ́ mọ̀ pé iyì àwọn èèyàn wá ra dé. Àwọn tó yẹ pé owó tó yẹ kẹ́yìn fi ṣayé, owó tó yẹ kẹ́yìn fi gbégbé ayé, ìgbé ayé ìtura, ìgbé ayé àlàáfíà, òun làwọn fi ń ṣe kíni, làwọn fi ń sara rindin. Wọ́n á wá ra àwọn nǹkan kan tí ò nítumọ̀. Ẹ mọ̀ tí wọ́n fi ń empower àwọn èèyàn. Ṣé bí ìlú yìí náà lẹ ti rí governor tó lọ ṣe, tó lọ ra wheelbarrow? Empowerment tán ṣe jù fáwọn èèyàn, òun lẹ máa rí kan, wọ́n á ra wheelbarrow, wọ́n á ra ọ̀kadà, ẹ wọ́n á ra ọ̀kadà, wọ́n á pín fún wọn, ẹ̀rọ ọlọ́ta, kíní dryer tí àwọn obìnrin fi, àwọn hairdresser ń lò, wọ́n á rà á, wọ́n ti empower àwọn nìyẹn. Wọ́n á tún wá ṣe kíni, wọ́n á tún wá gbé wá sórí TV, wọ́n á ní ẹ wò ó, àwọn oníranù náà, ẹ get, àwọn tó yẹ pé poverty ti gba orí wọn, àwọn náà tún wá máa ṣe kíni, wọ́n á tún wá máa jó, ah, gómìnà wá dé, gómìnà wá dé, wọ́n fowó àbúsàbú lálejò. Ṣe rí owó àbútọ́ tó wá fi sàbú lálejò, á wá jówó gidi, owó rádaràda.
Ẹ bi gbogbo àwọn ọmọ ẹni tá à ń wí, mélòó nínú wọn ìbò tán dì kọjá yìí, mélòó nínú wọn lọmọ wọn lọ dìbò? Ọmọ wọn ò kàn tiẹ̀ sí ìlú dépò tí wọ́n lọ dìbò. Ṣùgbọ́n àwọn aráàlú wa ń ṣe kíni? Wọ́n ń para wọn nítorí àwọn tó yẹ kí tí ò kàn tiẹ̀ wọ́ tiẹ̀. Wọ́n ń sún síwájú ni, wọ́n kàn ń ṣagídí ni. Ọlọ́run ti dé. I'm telling you. Ṣẹ̀rọ́nà tí kinní yẹn ó kàn gbà ṣẹlẹ̀ ní òye mi. Ọjọ́ tó dẹ̀ máa jẹ́ lèmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti dé. If you look at what is going on everywhere, I can tell you categorically pé Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ti dé. Ọlọ́run ti dé. You just have to keep on focus. Focus wa, you should keep on focus. Ká ní àfojúsùn, ká má jẹ́ kẹ́ni tí ń divert attention wa kó níbi tá à ń lọ. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ pé story, story, story náà láàṣàlẹ̀ ń sọ, ẹ gbé story yìí lẹ̀. Sọ story, sọ story, adúró sójú kan. Ẹ wà àtìgbà tó ti ń bára wọn jà, tó ti ń bára wọn jà yìí, ẹ wo adúrú oṣù tó ti lò nínú ìbára ẹni jà. Jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀, tó wá jẹ́ pé jà yẹn, ìyẹn la wá ń rò. Ọ̀pọ̀lọpọ̀ kan tí ẹ̀ sọ ń pátá nípa àfojúsùn mọ́ is unfortunate. Ó wá di pé lágbájá ìyẹn, lágbájá lèmi wà, lágbájá lèmi lóyà sí, tàmẹ̀dó mo lóyà sí, rọ̀bọ̀rẹ́bẹ. N tó bá wó èèyàn kó sọ o, èmi ò dúró sẹ́yìn anybody. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá lèmi dúró sẹ́yìn wọn. Anything tó bá ti yàtọ̀ sí ìgbéga ọmọ Yorùbá, ẹ yọ èmi kúrò mẹ́, mi ò sí mẹ́, and I will never be part of it. Just look at it. Ẹ wo ohun tójú àwọn èèyàn ń rí. I'm telling you, kò rọgbọ o, àfi tá a bá ń tanra wa lókù. Ojú àwọn èèyàn ń rí mọ̀ bo. Ojú àwọn èèyàn ṣe kí ni ó rí. Bóyá ìyà wa wà ní DNA àwọn èèyàn wa ni o. I don't understand, I don't understand, kò yé mi. Bóyá ìyà wà nínú DNA, ẹ mọ̀, bóyá, I don't know, bóyá ìyà wà nínú DNA wọn pé omi ìyà, ẹ ṣáà gbọ́dọ̀ máa jìyà ẹni. Kò yé mi, kò yé mi, because ẹ̀yin ẹ wo àwọn ìlú, just look at, ẹ̀yin ẹ wo àwọn African countries. Mò ń sọ̀rọ̀ máa nǹkan lẹ́ẹ̀kan, Abidjan nìyẹn o, Abidjan, Ivory Coast, àwọn ìlú tí ò kàn tiẹ̀ wọ́ ọ̀tẹ̀, tí wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà ńgbà kan, nígbà kan ni o, kò ń ṣèṣe mọ́ o, tí wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà ńgbà kan. Máa yẹn wá ń sọ, ó ní ẹ wo, ẹ wo ibi tí wọ́n ti ń pẹran lásán. Máa yẹn ní látìgbà tó ń ti wọ̀lú yìí, iná ò ṣẹ́jú mẹ́rin. He was now begging them pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ Nàìjíríà, ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ wá kẹ́kọ̀ọ́ lára àwọn ará Ivory Coast, ẹ wá kẹ́kọ̀ọ́ lábìjan bí wọ́n ṣe ṣèlú. Ẹ̀yà gbogbo ẹ̀ bó ṣe dojúrú náà, kò síná, kò sómi, gbogbo ẹ̀ kàn rí bára, gbogbo ẹ̀ ti dojúrú. Àfi tá a bá kàn ń tanra wa, wọ́n kàn ń gbìyànjú láti mọ paṣ ni. Àwọn bàbá wa sì ti sọ̀rọ̀, wọ́n nílé tá a bá ti fi tọ́mọ, ilé tá a fi tọ́mọ ìrì ní ó wo. Ilé gan ti wó báyìí, àfi tá a bá ń tanra lókù. Ilé ti ṣe kíni? Ilé ti wó, ilé ti wó. Ara ń tẹ́ fi mọ̀ pé ilé ti wó rèé. Ẹ rí orílẹ̀-èdè tó bá ti wó, tí ò bá ti gbádùn mọ́, àwọn sign kan wà tẹ́ mọ̀ rí. Kí làwọn sign tẹ́ máa máa rí ń bẹ̀? Ẹ rí i pé kò ní sí ìdájọ́ òdodo. Àwọn olórí ò ní kí ẹ̀ about aráàlú wọn. Tẹ́ bá ra àwọn olórí gidi, bí ayé ṣe máa rọrùn fáwọn tó ń tẹ̀lé wọn, masses, òun ló máa jẹ́ priority wọn. Just look at it. Ẹ wo government tó wà ń tàn sìn, ẹ lọ bí gbogbo àwọn ministers léèrè, gbogbo àwọn tán lórí ọ̀fẹ́ láti wà nù cabinet, láti wà nù ìjọba yìí. Tó bá jẹ́ pé ìlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe ni, at least before kan tó gbaṣẹ́ yẹn, ó yẹ kán mọ iye asset tẹ́nì kọ̀ọ̀kan wọ́n ní, ó yẹ kán mọ iye property wọn. Ẹ lọ bí wọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti tí wọ́n ti accrue jọ fúnra wọn. And millions of Nigeria are suffering every day. Àwa wí tán táì wí tán, àwọn kan wá ń jíjú ẹ̀sìn. Wọ́n ń ṣe kí ni? Wọ́n ń jíjú ẹ̀sìn kiri. Ọlọ́run má jẹ́ ń jíjó ìyà, Ọlọ́run má jẹ́ ń jíjó ìyà. Ẹ̀yin ẹ̀ tún wá wò ó, akọ̀ròyìn tó tún wá ń sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀ wo Oǹdó, wọ́n ń jiyàn gbé correct gidi ń sìn. Go to the Kwara State, wọ́n ń kidnap ṣeré ni.
Ni wọ́n ń ṣe? Wọ́n ń kidnap ṣeré ni. Ẹni tó kàn ló mọ̀ ni. Mélòó ni paper ń report? Mélòó làwa rí? Àìmọye àwọn nǹkan táwọn èèyàn kan tó ṣẹlẹ̀ sí tó yẹ pé àgbọ̀ nǹkan kan, ṣùgbọ́n ẹnu táwa rí nǹkan là ń ṣe kí ni làwa rí, ó ńlá rí. Àkókò ti tó fún gbogbo ọmọ Yorùbá ká lajú wa, káyé mọ jójó ẹlẹ́yà, káyé mọ nírètí kan tí ò ìrètí tí ò lè ṣiṣẹ́. Ọlọ́run gbọ́, tó bá lẹ́yìn tó ti give up Nàìjíríà, èmi gan jẹ́ kan nù wọn, torí látìgbà tèmi ti gbọ́njú yìí, ṣé ń gbọ́ mi? Látìgbà tèmi ti gbọ́njú, tí mo ti gbọ́njú, Nàìjíríà ò dáa sí i, ó ń worst sí lójoojúmọ́ ni. Nǹkan á ló wá kù dẹ̀, ó ń worst sí lójoojúmọ́ ni. Ṣé ká máa bòbò ara wa lọ ni? Ká máa jìyà lọ? Èmi náà ti bímọ, ọmọ mi náà tún màá tún wá bímọ, ọmọ mi náà tún continue láti máa jìyà. God forbid. Èmi ni mo, èmi lèmi mọ tójú tèmi rí. Likewise, ọ̀pọ̀lọpọ̀ aráàlú, àwọn náà mọ tójú wọn rí. Kẹ́lómìn tó lè róúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́, problem ńlá ni. Bọ̀ àwọn ẹ̀yà kan ń gbádùn, àwọn ẹ̀yà kan ló ń jìyà. Kí ni mo sọ? Àwọn ẹ̀yà kan ń gbádùn, àwọn ẹ̀yà kan ló ṣe kí ni? Àwọn ló ń fara fà, àwọn ló ń jìyà. It's unfortunate. Torí ẹ̀ ló jẹ́ ń sọ̀rọ̀ yẹn pé wọ́n they are just, wọ́n kàn ń sùn síwájú ni. Wọ́n ń sùn ni. Ẹ ń bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, you can call o. Wọ́n kàn ṣe kí ni? Wọ́n kàn ń sùn síwájú ni. Because tẹ́ bá jókòó, tẹ́ bá ronú, let's just, we have to be sincere with ourselves. Tẹ́ bá jókòó, tẹ́ bá rò dáadáa, tẹ́ rò lọ síwájú, tẹ́ rò lọ sẹ́yìn, tẹ́ rò lọ sọ́tún, tẹ́ rò sósì, ẹ rí wípé èní Yíbò bá Yorùbá jà, ọ̀la Haúsá ń bá Yorùbá jà, ọ̀túnla Yíbò ń bá Fúlàní jà. Ẹ rí wípé torí pé gbogbo ẹ ti dé gẹ́ngẹ́ tò ní, gbogbo ẹ ti ṣe kí ni? Ó ti dé gẹ́ngẹ́ tò, ó ti dé gẹ́ngẹ́ tò, kò jọra wọn. We are just forcing ourselves láti máa ṣe nǹkan tí ò rọgbọ. Kọ́lọ̀ mọ́ra wá níyè, kọ́lọ̀ mọ́ ṣe kí ni? Kọ́lọ̀ mọ́ra wá níyè. We are just forcing ourselves. Àti pé àwọn olóṣèlú yìí, wọ́n dẹ̀ ń lo àwọn aráàlú láti máa ṣe kí ni? Láti máa gòkè ní tiwọn. Ẹ má gbàgbé o. Just look at it. The sitting governor tí kò tí ì kúrò, ó sì wà ní governor o, ó sì tún ti ń du senator, ó tún ti gba, kí náà ń pè é, ó tún ti gba ticket bó ṣe máa di bí ó ṣe lọ sí senate. Ẹ get? Èyí tó sì ń tó ń rún lọ́wọ́, kò tí ì rírun tán o, kò tí ì rójútu ẹ o, ó tún ti gba fọ́ọ̀mù náà. Wọ́n wá ṣe constitution yẹn fúnra wọn. Ṣẹ́rí constitution yẹn tán ṣe, ó sì wá ń jọba, wàá sì tún lórí ọ̀fẹ́ láti ṣe kíni? Ẹ mọ̀ tanra yín bẹ̀. Ẹ ń bá létí ó gbọ́, àwa ó ń sọ tiwa. Ẹ lóò mà.
Hello sir o, ẹ káàsán sir.
Ẹ káàsán mà.
Ẹ kú iṣẹ́ sir.
Yes sir, yes ma.
Olúwa fún wa ṣe sàwọn family mi ń kọ́ o.
Àlàáfíà ni mà.
Olúwa ò ní gbàgbé yín bẹ́ẹ̀ ṣe gbàgbé orílẹ̀-èdè wa o.
Àmín mà.
Lórí ohun tí èmi fẹ́ sọ ní ìwọ̀nba nǹkan tí mo gbọ́ lé ní pé gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn olóṣèlú yìí, iye wọn ò ṣí. Wàláì, àwọn olóṣèlú yìí, wọ́n ti mú ilẹ̀, wọ́n ti mú ẹ̀jẹ̀ ọ̀dájú débi pé kò sí èyí tó kàn wọ́n, àmọ̀rí ò bá kú. Àwọn ọmọ wọn ló lè fi owó nu ìdí, wọ́n tọ́jú owó mi pamọ́ sínú ilé wọn bẹ́ẹ̀ tó ti bu mọ́ bẹ́ẹ̀. Dípò kọ́ dẹ̀ kówó ìjáde síta kó fi kọ́lé iṣẹ́ fáwọn ọmọ tó jáde school tó rí iṣẹ́, àbí kó fi ṣe ìfẹ́ gbogbo àwọn ọmọ tí àwọn tó jẹ́ pọ́n nídìí láti ní nǹkan ọ̀hún ṣe é. Tẹ bá wo dáadáa, rí pé gbàrà tó bá ti gbé oyè yẹn lé wọn lọ́wọ́, máa mú un lọ síbi tó ti ń mu omi ọ̀dájú. Àwọn family wọn kan tó jẹ́nu family nínú family wọn gan, àwọn míì ò gbádùn wọn, wọn ò gbádùn wọn. Tó bá sọ̀rọ̀, wọn kàn máa pòṣé ni. Wọn kàn máa ní wọ ẹgbẹ́ fìyẹn lẹ́jàre, ó kàn jẹ́, ó jẹ́ president fún family, ó jẹ́ governor family, ó jẹ́ senator family, ẹ wò fún àwọn ọ̀yọ́mọ àtìyàwó ẹ̀ ni. Wọ́n fẹ́ sọ lórí àwọn tó ń tẹ̀lé àwọn olóṣèlú ìta sọsọsọ tó gbọ́.
Ṣe rí àwọn ẹni tọ́lọ̀ bá ti bínú sí, tí gbogbo ayé dẹ̀ mọ̀ pọ́lọ́run ti bínú sí, gbogbo àwọn ẹni tí ò ní ti mọ̀ pọ́lọ́run ti bínú sí wọn, táwọn kan dìde tó ń tẹ̀lé wọn, wọn ò lè láṣeyọrí, wọn ò lè láṣeyọrí. Á kàn máa ṣe ṣá náà ni, torí pé ẹni tọ́lọ́run bínú sí tẹ̀lé mọ̀ pé ó fìyà jẹ àwọn èèyàn, èyí dẹ̀ ń gbárùkù tẹ̀lé lẹ́yìn, ẹ̀ ń gbárùkù tẹ̀lé lẹ́yìn, débi pé tó bá wọlé tán, ìjẹ́ tẹ́ máa jẹ náà lẹ́ ti jẹ́ 4,000, 2,000 lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ bá campaign. Tó bá ti wọlé tán, kò rí yín mọ́ bẹ́ẹ̀ tẹ̀dẹ́ náà lẹ́lòmíì, ó máa ní kó fajá lé yín dànù ni. Kí ló dé tá a wà gbọ́ tá a ní làákàyè tó pọ̀ lọ́wọ́ ti kú? Ẹ wá ń tẹ̀lé àwọn tọ́lọ́run ti bínú sí, ẹ wá ní kọ́lọ́run má bínú sí yín. Kódà Ọlọ́run á bínú sí wọn tọmọtọmọ gan, torí pọ́nmọ̀ yìí pé nǹkan tí ò da làwọn ń tẹ̀lé yìí. Ọ̀ọ́dẹ̀ yìí kọ́ padà wá sí ilé. Gbogbo wọn báyìí ní ìsọ́ ti lọ sọnù, ọ̀ padà wálé. Ó dẹ̀ yẹ kó padà wálé, torí ilé làbọ̀ sí mi oko. Ilẹ̀ Yorùbá yìí ló ti wà ká tó máa jẹ pírẹ́sidẹ́ǹtì lórílẹ̀‐èdè, kó tó máa jẹ gọ́fìnà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ gọ́fìnà? Kí ló ń jẹ́ pírẹ́sidẹ́ǹtì? Àwa Yorùbá yìí náà là ń ṣe ìjọba ara, gbogbo nǹkan dẹ̀ ń lọ létòlétò, kò dẹ̀ sí wàhálà, à ń jẹ wàrà tó yín, gbogbo nǹkan tá à ní ló ń tẹ́ wa lọ́rùn. Nígbà tó dé yìí náà ni ó máa pààyàn bí wọ́n máa pààyàn bí ìgbà tó ń pààyàn, ìgbà tó ń pààyàn, kò dẹ̀ ká wọn lára, wọn ò dẹ̀ sọ nǹkan kan lé. Wọ́n dẹ̀ wò bẹ́ẹ̀, àwọn ọba náà kárí bọnú, ń gbèjẹ́ pọ̀ náà ń gbowó oṣù ni, àwọn náà ti dẹrú pẹ́sidẹ́ǹtì, àwọn náà ti dẹrú, wọ́n ti jẹ wọn mọ́nú oyún, wọ́n kárí bọnú, wọn sọ nǹkan kan. Ṣùgbọ́n mo mọ̀ yí pé gbogbo ẹlẹ́dàá wọn tó fìyà jẹ, torí ńgbà tí wọ́n ní kò sówó tó wó dẹ̀ wà, tẹ̀mọ̀ pé ó wà, gbogbo àwọn tó ti kọjá lọ sálùkẹ́ ọmọ tó ti kọjá lọ sí ọ̀run nítorí pé sísè owó tó yẹ kó fi tọ́jú wọn, ẹni tó bímọ tẹ́jẹ̀ ń dà lára ẹ̀ tẹ́jọ́ ríbi lọ tọ́jú ẹ̀ kẹ́jẹ̀ dá, ẹni tó fẹ́ ṣe operation fún tó fẹ́ gbọ́mọ jáde nínú ẹ̀ tẹ́jọ́ ríbi ṣe operation kó kú pẹ̀lú ọmọ, ẹni tó ṣàìsàn tí ò lọ ti kú lọ, tó jẹ́ pé ẹ̀jẹ̀ kọ́rọ́wó tó ra oògùn tó máa máa lò tí òfin ní kú fún ẹ, wá ní pé káyé wọn dà. Ṣé ẹlẹ́dàá àwọn tí ó tó ṣe kinní yẹn, tó ṣe nǹkan yẹn fún, ṣé ẹlẹ́dàá wọn máa ṣépè fún wọn nàbó máa ṣàdúrà? Èpè ló máa máa ṣẹ́, èpè ló ibùkún kẹlòmíì tó kú, ó máa fèpè lélẹ̀ fún wọn ipa ìtẹ̀ ṣerú eléyìí tẹ́ ìjọ̀rọ̀ wọ́n gbà láti tọ́jú mi, àrọ́mọdọ́mọ bó ṣe máa sọ ẹ ilé ayé yìí náà ni ẹnìkan kò kú nídìí kan táwọn ń jẹ́ ìjọba, àwọn nǹkan kò ní láwọn pẹ̀lú ìyà táwọn máa jẹ́ ìjọba ọ̀run. Ilé ayé ilẹ̀ ti máa máa jìyà yín lọ, ẹ máa máa jẹ́ lọ, wọ́n á jìyà wọn lọ, torí gbogbo àìsàn tí ò yẹ kó ṣe wọ́n ló ń ṣe wọ́n. Abẹ́ inú ilé wọn, àwọn ọmọ ọgán náà àìsàn burúkú lára tó jẹ́ pé èèyàn ò lè súnmọ́ wọn, àwọn náà lọ ń bá rìn dé ọmọ. Nígbà tó ti ṣe orí burúkú tó ti ṣe oríṣiríṣi sórílẹ̀-èdè wa, tó jẹ́ ká lọ lórílẹ̀-èdè wa, tó fọ̀ wá láwọn Fúlàní lọ́tọ̀sọ gbogbo sórí ayé wa, sórí orílẹ̀-èdè wa fáwọn Fúlàní, tá àwa ríbi lọ, fáwọn Fúlàní wá hódi wa, tó wá ń pa wá díẹ̀ díẹ̀ díẹ̀, tó fẹ́ dí wa kù jù wọ́n lọ, kọ́ lè gorílẹ̀ ẹ̀ lè dí wa kù. Lágbára Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó ṣẹ̀dá orílẹ̀-èdè wa, tó ṣẹ̀ ilẹ̀ orílẹ̀-èdè wa, kò ní jẹ́ kẹ́ dí wa kù. Ẹ̀yin lẹ́ máa para yín gbẹ̀yìn. Gbogbo àwọn èèyàn wa kọ́dẹ̀ lọ́ra jẹ sílé, torí nǹkan tí mò ń wò yìí, ogun ń bọ̀, ẹ má jẹ́ ń tàn yín, à ń sún síwájú ni. Ọlọ́run ní jẹ́ kẹ́lẹ́dàá wa gbà bòde, Ọlọ́run á gbà fún wa. Àwọn tó ń tẹ̀lé kọ́ máa tẹ̀lé wọn, tí wọ́n ti bá wọn tọ́ wọn ti wà nóòdì nínú bọ́ǹdì tó lágbára, kọ́ máa tẹ̀lé wọn. Ó dàbọ̀, Ọlọ́run á gbé orílẹ̀-èdè wa fún wa. Yorùbá nation, no going back, ọmọ máa lọ sí lọ síwájú.
Àmín mà, ẹ ṣé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, just look at gbogbo àwọn olóṣèlú tá à ń sọ̀rọ̀ wọn yìí. All of them, ẹ rí wọn, wọ́n á dé fìlà Awólọ́wọ̀, ẹ get, wọ́n á ṣe bí Awólọ́wọ̀, sáwọn ṣe bí ń táwólọ́wọ̀ ṣe ṣọ́ṣe, gbogbo ọ̀nà jàǹfààní Awólọ́wọ̀. Ẹ hello.
Hello, bàbá mi, bàbá rà.
Yes sir.
Ẹ máa pé bàbá.
Ẹ káàbọ̀ sir.
Ẹ takuntakun, ẹ̀ ní ṣòfò tọmọtọmọ.
Àmín sir.
Ṣe rí ọ̀rọ̀ lùlù, ẹni tó bá pọ̀ ló mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́lòmíì bá ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tí ò sí ní Nàìjíríà, mi ò ní tó jẹ́ pé ó ń tako ọ̀rọ̀ Yorùbá nation yìí, mi ò kí ń ka ọ̀rọ̀ ẹ̀kún rárá rárá rárá. Ṣùgbọ́n tó bá wà ní Nàìjíríà, tó bá ń tako Yorùbá nation, mo ti mọ̀ pé ìyà ló wá yẹ̀ wá jẹ, inú ìyà náà ló dẹ̀ máa kú sí. Nítorí ṣe rí gbogbo àwọn tí wọ́n ń ṣe Yorùbá nation tó wà lókè òkun, àwa tá a wà nílùú location 419, àwa ni wọ́n ràn lọ́wọ́ o, nítorí ìgbésí ayé tiwọn ó ti da already.
Ṣùgbọ́n àjò ò lè dùn dùdùdùdù kó nílé má relé. Èmi mo máa ń wo àwọn tó ń tẹ̀lé olóṣèlú yìí. Ṣé ẹ mọ̀ fáwọn tálíkà, àwọn ló ń dìbò?
Bẹ́ẹ̀ ni, àwọn ni.
Olówó kì í dìbò.
Olówó ló ń dìbò.
Àwọn náà, àwọn nígbà tó ń bá dìbò náà tán, owó òfò, owó òṣì tó máa fi jẹun lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa lọ kú dànù. Nígbà tó ń bá ná tán, àwọn náà ló tún máa pariwo. Ẹ ṣe jẹ́ ká ṣe làákàyè. Ìkòyí ni mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ sà, ẹlòmíì lára àwọn olóṣèlú yìí, ẹlòmíì ní kọ́ńpìn sí Ìkòyí tó jẹ́ pé dọ́là ni wọ́n sọ fún bẹ̀. Dọ́là ló ń gbà, kò gba náírà. Ìhun tí èmi mọ̀ ni àwọn people yìí, wọ́n fìyà jẹ millions of people tí wọ́n kó ara wọn jọ láti iye ọdún yìí wá. Làákàyè wọn ò dẹ̀ ṣe, ẹ̀dẹ̀ tó ń tẹ̀lé wọn. Ẹ wo ọ̀rẹ́ mi kan sọ, wọ́n ń sọ níbi iṣẹ́ mi lénìí níwájú Ọlọ́run àtẹ̀yàn. Ó ní tóun bá fi ṣọ́ọ̀gù títí ọlẹ́ ọdún yìí, ó ní tó bá dọdún tó ń bọ̀, ó ní bó bá ṣe wù ló máa jẹ́, òun náà máa lọ ṣògùn owó. Mo ní à ó má dánwò. Ó ní tèmi ni mo ń sọ yẹn. Ó ní tèmi, ó ní nísùúrù náà. Ó ní ṣé ìyá yìí, ó ní ṣé kò tí ì tó gẹ́ ni? Ó ní wọn ò tí kò tí ìyá yóò tí ì tó gẹ́. Ó ní so, ó ní tiẹ̀ ló ń sọ yẹn. Ó ní ẹ̀yìn nìkan mo sọ fún o. Ó ní mo dẹ̀ rí pẹ́nu yín bò ní. Ó ní tóun bá fi ṣọ́ọ̀gù dé parí ọdún yìí, tí ò bá sí ọ̀nà àbáyọ, ó ní wàá yọ wọn síbòmí o.
Kó má lọ ṣògùn owó.
Má lọ ṣògùn owó.
Ìyẹn ò ń ṣe solution o.
Owó kì í ṣe solution. Àwọn èèyàn náà ló máa lò ṣòro ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́òkúta tó ń bẹ̀rẹ̀ sí ní górí.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ni pé àwọn olóṣèlú yìí sẹ̀, wọn ò ní nísinmi tìrantìran lágbára Ọlọ́run.
Ẹ má ṣe pé o, èyí tẹ́ wí yẹn ká rọ̀rọ̀ mọ́, ẹ má ṣe pé à ń ṣe pé mí o.
Bàbá mi Àràbà, ṣé wọ́n rí tọ̀rọ̀ bá dójú ẹ̀ kéèyàn sọ ni? Iṣẹ́ àdúrà kọ́ ni wọ́n ń ṣe. Barrister ní pé ó ní téèyàn bá ń ṣe nígbà ayé wọn tó ń kọrin kan, wọ́n ní ẹni bá ń hùwà àdúrà, tẹ́ ẹ bá ń ṣépè fún, ó ní pé ò lè mọ, ṣùgbọ́n ẹni bá ń ṣiṣẹ́ èpè tó bá ń ṣàdúrà fún, àdúrà ò lè mọ̀. Ẹni bá wà nínú location 419 ló máa mọ̀ pé àdúrà ò tọ́ sí àwọn people yìí, àdúrà ò tọ́ sí wọn rárá rárá. Ṣé àwọn tó ń sùn ta la fẹ́ sọ ni, àbí àwọn ẹ wá lọ wo mansion ní Lẹ́kì tí ò sẹ́nì kankan tó ń gbénú ẹ̀? Ẹ wá wò ní Park Estate, ẹ wá wò ní Osborne Estate, káàkiri káàkiri tí ò sẹ́ni tó ń gbénú ẹ̀, tó lè jẹ́ pé ó lè jẹ́ owó lọ lórí burúkú wọn lọ kó pamọ́ síbẹ̀, táwọn èèyàn dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ lọ kó oúnjẹ nínú dustbin tó dẹ̀ ń jẹ. Kò sí lọ́fíìsì tiwa kí ọmọ Yorùbá má tọrọ owó everyday. Kò sí. Ṣáwọn tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́ la fẹ́ sọ ni, àbí báwo? Ẹlòmíì báyẹn, ẹ rí báyẹn, ẹ rò pé wèrè ni, kì í ṣe wèrè o. Ìṣẹ́ àti òṣì òun ló sọ ọ́ di wèrè. Ẹlòmíì á máa rìn lọ báyìí, á dẹ̀ máa dá sọ̀rọ̀. Ọgbọ́n alágbára ń gbọ́, á máa dá. Tó bá rí pé àwọn èèyàn ń bọ̀ báyìí, á kàn pèrè wálé padà. So ẹ jọ, ṣé tí tó bá jẹ́ pé báwọn òyìnbó ṣe ba ìlú tí wọ́n jẹ́, ṣé àwọn èèyàn wa lè máa sáré lọ sọ́hún yẹn?
Àbí táwọn òṣèlú wọn kó dáa.
Second to the last one ni ìyá mi, ọmọ bàbá mi. Ọ̀rẹ́ ẹ̀ ló help ẹ̀ lọ sí Dubai. Kò tí wo oṣù 5 nígbà tó dán wa, ó ní bọ̀dá mi, ó ní ṣé pé ẹ̀yìn àwọn gọ́ọ̀mẹ̀ntì nílùú Nàìjíríà, ṣé pé wọn ò tiẹ̀ ráyè taráàlú, ṣé pé àjẹ́ ìyà ló tiẹ̀ fi ń jẹ wá? Mo ní kí lórí? Ó ní kò tiẹ̀ ṣe sọ. So àwọn olóṣèlú yìí, wọ́n ti bà ayé ara wọn jẹ́ débi pé wọ́n ti kéjì everybody. Àfẹni tó bá ní làákàyè nìkan ni ò ní tẹ̀lé wọn. Èmi ò sí lára wọn. Èmi ò dìbò rí.
Ṣé ẹ ti gbọ́ ti arákùnrin journalist kan tí wọ́n mú? Wọ́n máa ń pe máa yẹn ní Àgbàjàlingo, òun náà porúkọ máa yẹn. Ẹ mọ tán mú máa yẹn fún.
Bẹ́ẹ̀ ni sà.
Alàgbà yẹn, wọ́n ní ó ṣe investigation kan wípé èèyàn kan lọ ṣe impersonation, wípé ńgbà tó wá ṣe impersonation yẹn, wọ́n wá rí i pé àna governor ìyẹn Cross River, wípé wọ́n jọ ṣe deal yẹn ni. Àṣírí wá, wọ́n bá mú ará bíi tiẹ̀. Ìgbà tí wọ́n mú òun tọ́jú òun sẹ́wọ̀n, Ẹni tó jẹ́ àna gómìnà ìyẹn bá ń ṣe fàájì kiri. Máa yẹn wá wò pé, "Ah, irú ìgbé ayé burúkú wo leléyìí?" Bó ṣe kọ story kan lórí ẹ̀ nìyẹn, ó fi tú àṣírí ọ̀rọ̀ yẹn síta. Máa yẹn lé ní wọ́n ti ní kán lọ jù sẹ́wọ̀n lórí pé ó tú àṣírí nǹkan burúkú.
Ṣẹ́ẹ̀rí ẹ rí ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Àwọn èèyàn, ẹni tó bá ti jẹ́ mẹ̀kúnnù, tó jẹ́ tálíkà, òun nìkan lòfin mú nílẹ̀ yìí. Ṣùgbọ́n ẹni tó ń gbogbo àwọn olóṣèlú, àwọn tó kóra wọn jọ, òfin ò mú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ibi táwa bá ti ń bẹ̀rù pé ká má gba wọn wè nílùú Èkó yìí, Tí wọ́n bá wọ́n ń gba wọn wè ṣeré ni.
àwọn máa gbábẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí la wá ń sọ? So nígbà tí kẹ́ ẹ máa mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣèkà ni o, ó kù oṣù kan kí wọ́n ṣe election, Sanwó-Olú ó stop gbogbo àwọn LASTMA tó ń pààyàn lẹ́kún káàkiri nígboro pé kó má ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n múyàn, èmi náà experience ẹ̀ náà wọ́n.
Àwọn káì náà, ó stop wọn, wá ní pé gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé mọ́tò yín wà ní ọ̀dọ̀ àwọn LASTMA ní custody wọn ló wà lọ́fíìsì wọn, ẹ máa lọ kó mọ́tò yín o. Ṣé ẹ rí? Wọ́n mọ̀ọ́mọ̀ ṣèkà ni òun láàfin lè ṣàdúrà fún wọn, nítorí èpè tètè máa ń gbà ju àdúrà lọ. Ọlọ́run náà dẹ̀ mọ̀ pé ihun tí wọ́n ṣe, wọ́n nídìí èpè. Èpè yẹn dẹ̀ máa jà wọ́n ní sà, nítorí ẹni tó bá kàn ló mọ̀ o.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá kàn ló mọ̀. Ní tó máa ń sọ pé ẹ̀yìn a kì í rí òkú ebi títì, bàbá láàárọ̀ ni o, kì í ṣàsìkò táwa yìí. Ẹ jẹ́ kéèyàn má jẹun lọ́jọ́ 3 bí ò bá ní kú dànù. Bàbá mi, mo ní kí n dá sétò ní kí n má gbà àkókò yín kẹ́lòmíì lè sọ̀rọ̀.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, ẹ ṣé.
Ẹ wò, ẹ ní ṣòfò lágbá Ọlọ́run.
Àmín. Àtẹ̀yìn náà.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Àṣe ìrànlọ́pọ̀ ń ṣe po lágbá Ọlọ́run kó ẹ̀sìn nípa yín tọmọtọmọ.
Àmín, àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àmín. Yes sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Ẹ̀yin náà ti rí bí ọ̀rọ̀ tí alàgbà tí wọ́n sọ̀rọ̀ tán yẹn tí wọ́n sọ, bó ṣe rí nìyẹn o. Ẹ wàá mọ tó wá burú jù, mo rántí ìgbà tí wọ́n fẹ́ ṣe election yẹn, àwọn LASTMA náà tí wọ́n mú àwọn èèyàn mú kú mú anything, ẹ̀ṣẹ̀ tó kàn tí ẹ kàn sì wọ́nà ẹlòmíì pé òkè afẹ́lẹ́ ìfà ẹ̀ létí ni o, wọ́n ti mú, wọ́n ti jáwé 20,000, wọ́n ti ṣá ní 50,000. Ẹni tó jẹ́ wípé kó ṣiṣẹ́ oṣù kan, kò lè rí owó tán fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ just within that moment. Ó wá di pé wọ́n ń bi aráàlú káàkiri. Ẹ̀yẹn gbogbo ìgbà tí wọ́n fẹ́ selection, wọ́n mú yàn, wọ́n mú àwọn èèyàn, ò bá àgbà one way, wọ́n á kàn máa wù ẹ́ lọ ni. Ọjọ́ wo wa náà fẹ́ ta àwọn èèyàn wa dà? Ọjọ́ wo náà fẹ́ ṣe kí ni? Ọjọ́ wo la fẹ́ máa gọ́ra wa dà? Bí nǹkan tẹ̀yìn máa ń sọ, àwọn people yìí, wọ́n ti rí àwọn èèyàn, wọ́n kàn ń tàn wá ní. Bẹ́ẹ̀ ni wọ́n ń tan àwọn èèyàn wa ní. Wọ́n mọ tí wọ́n fẹ́, wọn kò ń ṣe pé ìfẹ́ aráàlú kan ń bẹ. Bẹ́ẹ̀ bá rólóṣèlú kan tó bá lóun nífẹ̀ẹ́ aráàlú, irọ́ ni, ìfẹ́ àpò ẹ̀ ló ní. Ẹ má jà máa tanra wa. Ìfẹ́ kí ni? Ìfẹ́ àpò, ìfẹ́ oyè tó fẹ́ lọ jẹ ńbẹ̀, ìfẹ́ ìgbádùn tó fẹ́ lọ jẹ ní tó ń sá lọ nìyẹn. It's not that pé wọ́n fẹ́ lọ ṣèlú. Ìlú wo náà ń ṣe? Ìlú tó ń ṣe for 24 years tí ò sí changes. Ìlú tó ń ṣe for 24 years tí ò sí changes, tí gbogbo ẹ̀ ń dojú lójoojúmọ́. Ìlú tó jẹ́ pé ìwà àbàjẹ́ ń gbilẹ̀ sí lójoojúmọ́ ni. Ìlú tó jẹ́ pé àwọn aláìṣòdodo, àwọn ń yan fáńdà káàkiri ìlú ni. Ìlú tó jẹ́ pé àwọn tí wọ́n pera wọn níjọba, tí wọ́n kówó jẹ, tí wọ́n bàlú jẹ́, àwọn rìn, wọ́n ń yan fáńdà káàkiri ìlú. Ṣùgbọ́n aláìṣẹ̀ tí ò kàn tí ẹsẹ̀ tí ò sí nǹkan kan tó ṣe, òun ló wá ń jìyà. Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Ìlú tó yẹ pé o ò lè lọ sí hospital kó rétò àlàáfíà, ètò ìlera tó dáa kó rí gbà ń bẹ̀. Àwọn ìlú tó níláárí, tó mọ tí wọ́n ń ṣe, wọ́n máa ń gbé àwọn aláìsàn, wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ ni. Ẹ̀mí ni wọ́n ń kọ́ ń dù, kì í sowó. Alẹ́ nìyẹn, Abidjan ńlẹ̀ ńlẹ̀ mẹ́rin, Ivory Coast, Côte d'Ivoire, ó wá ń sọ Yorùbá kan tí ẹlẹ́ni yẹn ń sọ. Ó ní ẹ wo ibi tí wọ́n ti ń pẹran, ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe fine. Mo ní ẹ wá sábà tí ọ̀ Nàìjíríà mi, kódà ẹ ní lè jẹran. What are we talking about? Ọjọ́ wo la fẹ́ continue yẹn dà? Let's just be sincere. Ọjọ́ wo la fẹ́ máa ṣe kátikáti yẹn dà? Ẹnìkan á ní ká máa gbàdúrà fún Nàìjíríà. Àdúrà wo la fẹ́ máa gbà? Gbàdúrà tá ti gbàgbàgbà, àdúrà tá ti gbà kan tó bí mi, tèmi náà tó bí mi náà tó tèmi náà tó mọ́jú tí mo tún gbà, tí kankan tó yẹ pé ń worst sí. Sádùá wa ní lọ́rọ̀ lọ́rọ̀ kù mọ́ kì í sàdúà.
Let's just do the needful. Kí dẹ̀ ni the needful tó yẹ ká ṣe? The needful tí gbogbo ọmọ Yorùbá ní láti ní pé ká lajú ara wa, ká fohùn ṣọ̀kan. Kẹ́ ẹ yé jó àwọn tí ń jó tẹ̀lé àwọn olóṣèlú, ẹ yé jó tẹ̀lé wọn mọ́. Ẹ wá wo gbogbo àwọn olóṣèlú tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n sọra di kòkòrò ajẹnirun fún gbogbo àwọn èèyàn yìí. Gbogbo wọn ni wọ́n, majority wọn, ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀ wọ́n jẹ́. Wọ́n gbàwé ọ̀fẹ́, wọ́n lọ léèwé ọ̀fẹ́ láì sanwó, wọ́n gba sòkò aṣọ léèwé lọ́fẹ̀ẹ́, wọ́n ìwé textbooks tí wọ́n kà ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ẹ lọ sí gbogbo àwọn léèwé, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lénìí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Torí ẹ̀ ló jẹ́ ń sọ fún wa wípé à ń ṣe kíni, a kàn ń sún síwájú ni. Torí olóòótọ́ ní Nàìjíríà kò ṣe kíni, kò lẹ́ní mọ́. Olóòótọ́ ẹ̀wọ̀n lólóòótọ́ ń wà. Àwọn tí wọ́n ń parọ́ làwọn ń wà níbi tó da inú ọyẹ́. Àwọn ni wọ́n ṣe kíni, ẹ mọ́ sì fókó omi sọ̀nà ọjọ́ kan ni. Ó mọ̀ pé pẹ̀lú ń tà ń rí, pẹ̀lú ń tà ń rí, èmi ò sọ̀rọ̀ tínú o, and I will never sọ̀rọ̀ tínú. Bọ́ pẹ̀lú gbogbo ń tà ń rí, ó mọ̀ pé tẹ́ bá ń gbọ́ ilé tó lọ, ilé ti tó, Ọlọ́run gbọ́. Ẹ rí mi ò ní mo ríran, mi ò ń ṣe wòlíì o, ẹ get. Mo kàn ń sọ ìwòye tèmi ni o, ìwòye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. Gbogbo àná lájọ ń rí tó ń ṣẹlẹ̀, gbogbo alájọ ń ṣe kí ni lájọ ń rí. Máa ṣètò kan lọ́la, ó máa lágbára. Mo kàn ìfẹ́ fẹ́ lè ṣe preamble fún wa ni. Fẹ́ ṣe kí ni? Mo fẹ́ ṣe preamble ni. Àtọ́básanjọ́ àti gbogbo wọn, gbogbo wọn ni. Wọ́n máa ní gbogbo àwọn tó lọ́wọ́ ńbẹ̀ tán dabarú gbogbo ẹ̀, gbogbo wọn ni, gbogbo olóṣèlú ni. Torí inú bàjẹ́, inú corruption ni gbogbo wọn ti ń jẹ. Ibẹ̀ náà ti dolówó. Níbẹ̀ rí wọ́n dolówó ọ̀sán gan. Tán bá wá dàdúgbò, àwọn aráàlú tí wàá mọ hó àwọn, ah, Ọlọ́run má jẹ́ kí èèyàn ra o. Poverty ò dáa o. Ẹni tó ń fìyà jẹ, ẹni tó sọ ẹ́ dà láìní, ẹni tí ò jẹ́ kó lè jóúnjẹ tó wù ẹ́, ẹni tí ò jẹ́ kó lè gbégbé ayé ìrọ̀rùn tó fẹ́, o tún wá ń hèlì ẹ̀ wípé ìyà tó fi ń jẹun yẹn ó tẹ́ lọ́rùn. That is the meaning. That is the meaning. Àbí báwo ni màá ṣe rí ọ̀tá mi, ọ̀tá mi tí ń fìyà jẹ mí, tí ò fẹ́ jẹ́ káyé mi ó dáa, tí ò fẹ́ jẹ́ kí n gbégbé ayé, ìgbé ayé tó nítumọ̀, tí màá tún wá máa hélì ẹ̀ pé òkè bó ṣe ń ṣe lọ yẹn ni ó máa ṣe, bó ṣe ń ṣe lọ yẹn ni ó máa ṣe. That is the meaning. That is ìwà tá à ń wù, ìwà tọ́pọ̀lọpọ̀ wa tá à ń wù nìyẹn. Ẹ wàá mọ tó wá burú jù bẹ̀, òun làwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó yẹ pé ọjọ́ ọ̀la wọn. Ẹ mọ tán sọ ni wọ́n ní you the future belongs to the youth. Àwọn ọ̀dọ́ wọn wá dà, àwọn ọ̀dọ́ wá dà. Ibi tí sẹ́nétọ̀ kan ti wà ní house tó ti fẹ́ lo 30 years, ìmíì ti wà mẹ́rin ó ti lo 25 years. Tó bá yá, wọ́n wá láwọn ṣòfin kan, àwọn ò rí constitution, àwọn ò rí amend, wọ́n lè rí amend because that constitution is meant for them. Àwọn ló favour. Wọ́n á gbowó orú, wọ́n á gbowó ọ̀tọ̀, wọ́n á gbowó èékánná, wọ́n á gbowó tibí, wọ́n á gbowó tọ̀hún. Àwọn aráàlú dẹ̀ wà ńbẹ̀ tó yẹ pé àti róúnjẹ jẹ fẹ́ẹ̀yàn fẹ́lòmíì lójúmọ́ kan, bàbá ńlá ìṣòro ni. Mọ́tò ọ̀fẹ́ ni, tuntun ni, mọ́tò tuntun ni, ilé ọ̀fẹ́ náà ń lò, aṣọ ọ̀fẹ́ ni. Ẹ rí i pé Nàìjíríà àwọn náà ṣe fún, àwọn náà ṣe fún. Àwa wí tá ìwí tán, wọ́n á ní Buhari ò dá, wọ́n ní Buhari ò dá. Ṣé Buhari ò dá? Ẹ wo ohun tó ṣe sílùú tiẹ̀ náà. Ẹ lọ bí àwọn olóṣèlú yín lérè, kí náà ṣe sílùú tiwọn? Ẹ wo ohun tó ṣe sílùú tiẹ̀ nìkan, ìlú ẹ̀ nìkan nìyẹn o. Kò wá mú gbogbo state yẹn o, kò wá mú gbogbo àwọn northern state o. Kí náà ṣe tí kí náà ṣe sí South West ní? Kí láǹfààní, kí lè rí, kí lè rè tá a jẹ́ ń bẹ̀? I told us ní the past program tí mo ṣe kọjá, I can still show us the video. Mo sì máa ní fídíò yẹn bí.
Àwọn èèyàn ńlá ńlá ṣe owó ń bì. Ẹ wò ó, just look at the video.
Officials of the Central Bank of Nigeria are here in Pasi, a remote area in Kibiya Local Government Area of Kano State. Access road to the community is very poor with no visible communication network. The mission of the Apex Bank was made known to the community leaders, and afterward, the people came out in large numbers, both young and old, to exchange their old Naira notes for new ones. Those with automated teller machine cards were also attended to.
Na ji daɗi sosai.
I am so happy to see the officials of the bank in our community. All my old notes was changed to new ones.
Though the policy is not convenient for us, but since it is a government policy, we have no choice than to obey. The team also visited Bunkure, Rano, and Tudun Wada local government areas with the same mission. Officials of the Central Bank of Nigeria are here in Pasi.
Ẹ̀yin ẹ wò, just look at this. Ẹ wo fídíò yẹn, ẹ just look at the video. Fídíò tí mo play tán fún yín yẹn, tẹ́ ẹ wò yẹn, àwọn èèyàn ń pariwo ní South West ń bì páwọn ò ṣe kíni, àwọn ò rówó ná. Fídíò tẹ́ ń wò yìí, àwọn èèyàn ò rí owó ná. Ṣe get? Àwọn dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ gbé mọ́tò, wọ́n gbé mọ́tò Central Bank lẹ́ ń wò yẹn. Wọ́n dẹ̀ lọ sí gbogbo àwọn rural area yẹn, wọ́n lọ ń bá wọn exchange owó wọn. Àwọn èèyàn ò dẹ̀ rówó ná. Ẹ wá láwọn mọ́lá ò gbọ́n, àwọn Fúlàní ò gbọ́n, wọn mọ́ tó ń ṣe. Ta ló gọ̀ jù? Àwọn ṣe kí ni? Wọ́n make owó yẹn available fáwọn èèyàn wọn. Èèyàn wá wá dúró ìyà tí wọ́n ti fi jẹ àwọn èèyàn. Ṣé gbogbo àwọn èèyàn tí wọ́n ti kú ikú tí ò yẹ kí wọ́n kú yẹn, ṣé lẹ́dàá wọn máa forgive àwọn tí wọ́n pe àwọn lólóṣèlú yìí? Ṣé irú ikú tán kú yẹn sóun ló yẹ kán kú? Ṣé n tó pa wọ́n yẹn ló yẹ kán pa wọ́n? A bá wí tán tá a wí tán, a bá ti wá ń sọ̀rọ̀ àwọn olóṣèlú kan, àwọn tó jẹ́ pé iye wọn ti ra kan, they will now come out, wọ́n á máa attack àwọn èèyàn, wọ́n á máa attack. Ẹ bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn, ṣé ká máa yin àwọn olóṣèlú tí ò ṣe dáadáa ni? Nígbà tí òun ṣe pé mo ya wèrè, kí wọ́n á máa yìn wọ́n, kí wọ́n máa sọ pọ́n ṣe dáadáa. No, kò possible. Just look at them. Ẹ wo ohun tí wọ́n fojú àwọn èèyàn rí ní South West. Kò sépo, kò sówó. Now ẹ wá wìdí èyí burúkú tó ń pè l'Emefiele, àbí kí náà ń pè yìí, kí náà ń pè yìí? Láàrin Friday, ìgbà tí wọ́n gbọ́ pé àwọn workers Labour Congress, wọ́n làwọn máa shut down everywhere. Kíá alẹ́ ọjọ́ yẹn náà ni Emefiele, Emefiele burúkú yìí, àbí kí lẹ́ ń pè é, Emefiele àbí kí náà pè é, gbogbo wọn ni wọ́n mọra wọn o. Àwọn tí wọ́n bàlú yìí jẹ́, wọ́n mọra wọn o. Just look at them, wọ́n mọra wọn o, wọ́n kàn ń tàn wá ni o. Alẹ́ ọjọ́ yẹn, Friday náà dẹ̀ náà pàṣẹ pé àwo ti wà, àwọn tí kò lọ báǹkì yẹn, pé Saturday káwọn báǹkì máa ṣiṣẹ́, kó ṣiṣẹ́ ní Sunday. Ẹ̀yẹn wá wò ó sìn, lẹ́nu Saturday àti Sunday tí wọ́n ti ṣe àtẹ̀ní ìsìn, ara ìlú dẹ̀ rọ̀wọ̀. Mo wá jókòó, mo wá rò pé ah, ìyẹn ni pé àwọn people yìí mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn èèyàn ni. Ẹ wá wòye millions àwọn èèyàn tí wọ́n fìyà jẹ. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n ń bayé jẹ́, tí wọ́n da Nàìjíríà rú yìí, mélòó ni gbogbo wọn? Mélòó ni gbogbo wọn? Wọn tó burú jù bẹ̀ ni wípé ṣẹ́ni bí èèyàn bá ti ń bẹ̀rù ibi tí ò ti yẹ kó bẹ̀rù, tó bá ti ń bẹ̀rù, problem ni. Olúwa ó máa jẹ̀yà, ìyà yẹn ó máa pọ̀ sí lójoojúmọ́ ni. The problem we are having ni pé ẹ̀rù tí ń bà àwọn èèyàn wa jù, ẹnu lásán lọ́pọ̀lọpọ̀ wa ń lé. Ẹnu ló pọ̀ jù. Ẹ̀yẹ wo àwọn ìlú yẹn náà, ẹ wo àwọn ìlú yẹn, ṣán lè endure táwa endure? Just look at the way wọ́n máa pariwo pé Nigeria is a giant of Africa. Giant irọ́ burúkú ò ní. Just look at all those. Ẹ lọ Kenya, ẹ lọ sí Zimbabwe, Zambia, gbogbo àwọn ìlú kéékèèké tí wọ́n jẹ́ nǹkan kan tẹ́lẹ̀. Just look at them. Kẹ́ lọ gbé ayé tán gbé mẹ́. Ẹ lọ wo Ghana. Tábà ní ká máa sọ lọ, inú àkàn máa bíyàn ni. Ṣùgbọ́n gbogbo èyí tèmi kàn ń ṣe wake up call fún gbogbo ẹ̀yin èèyàn wa ni o. Oorun tá a sùn tó, Ọdún tá a sùn tó ṣe mọ̀ pé àwọn fọdún yín dún ni. Ìlú yìí náà la wà tọ́básanjọ́ fi wá tó lọ́dún 8 gbáko. Kí ni Yorùbá géènì nínú ìjọba Ọbásanjọ́? Kí ni Yorùbá géènì mẹ́? Ẹ rí i pé gbogbo ohun tọ́básanjọ́ ń ṣe látìgbà tó ti wá, tó lóun ti òun ti jẹ president, gbogbo nǹkan tó ń tako Yorùbá lọ́básanjọ́ ṣe. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tó ń pariwo pé Ọbásanjọ́ kì í ṣọmọ Yorùbá, mi ò lè dispute ẹ̀, mo ò lè sọ pé rọ́ nípa. Torí báwo ló ṣe máa pera ẹ ní Yorùbá tí wàá máa work against àwọn èèyàn? Ọdún 8 lọ́básanjọ́ lò. Jonathan náà wá, ó lọ́dún 8 àbí ó lọ́dún 6. Ẹ̀kíní ti kọ́kọ́ wà ahead Jonathan, kí náà ń pè Umaru, ìyẹn lọ́dún 2 kó tó kú. Jonathan lọ́dún 6. Buhari dé, Buhari ti lọ́dún 8 ń sìn. Ẹ wo ọdún 8 Buhari, ẹ wo ń tá a rí. Ìmí àtúntò fẹ́ wọdún. Ọ̀rọ̀ ọmọlúwàbí bó bá ti dénú ẹ̀ yóò dodidi. Wọ́n dẹ̀ ní bá gúnyán nú ewé ká ro ká ṣe bẹ́ẹ̀ nú èpo ẹ̀pà, ẹ̀ ń bá máa ṣe kíni, ẹ̀ ń bá máa yó máa yó. Ṣùgbọ́n dùgbẹ̀dùgbẹ̀ ń mè lókè. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kíni, ká lajú wa. We can't continue suffering, we can't continue láti máa jìyà. A lè lajúlẹ̀ báyìí kíyàwó máa jẹ wá kó tún máa jẹ àwọn ọmọ tá a bí. Torí ẹ̀ ló jẹ́ ń sọ pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Èmi ti sọ tèmi o, mo sọ tèmi bí tèmi ó ti dá dúró lálẹ́ ní. Tó bá tún dọ̀la, kọ́lọ́hún pa wá mọ́. Ẹ̀ ní kú, èmi náà ò ní kú. Àbọ̀ Ọlọ́run yóò mọ̀ dájú lórí gbogbo wa, ẹ̀ yóò bí dájú lórí gbogbo wa. Ilẹ̀ Yorùbá dẹ̀ máa dúró, yóò dúró. Bóyá ọ̀tá fẹ́ àbọ̀tá kọ̀, ilẹ̀ Yorùbá máa dúró, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Because tẹ́yìn náà bá ti jókòó, tẹ́ ẹ ṣe calculation, tẹ́ ẹ rú lọ wájú, tẹ́ ẹ rú lẹ́yìn, ẹ rí i pé the permanent solution nìyẹn o. Ṣe rí gbogbo ìtàn kan ṣe temporary solution tí ò lè last ọdún bíi mélòó kan ni, ṣùgbọ́n permanent solution tí everywhere ó fi ní sinmi, táwọn ọmọ làwọn fi mọ gbádùn ara wọn, táwọn ọmọ Ìgbò náà ó fi mọ gbádùn ara wọn, tí ò ní sí pé Lagos is no man's land, tí ò ní sí pé kìnìkan kìnìkan, tí ò ní wọ́n sí gbogbo rọ̀bọ̀ rébè yẹn mọ́. Ó ní pé kóníkálukú ṣe kíni, kóníkálukú lọ dọ́mù ìyá ẹ̀ gbé. Permanent solution nìyẹn. Just look at it, ẹ wò critically. Permanent solution ó nìyẹn. Gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ yìí, wọ́n kàn ń ẹgẹ́t nígbà tí yẹn kàn ń ṣeré mọ́dé ni o. Èmi ò ní tàn wá. Wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣeré mọ́dé ni. Ẹ ṣáà yà fi ọ́lẹ̀ kan máa ń ṣeré mọ́dé wọn. Ṣùgbọ́n bí tá a rí mọ́ rèé lónìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin yẹn wa, ẹ̀yin tẹ́ ti pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ń comment síbí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ kàn tí ẹ̀ kúrò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, tó yẹ pé ẹ̀ ń wò, àtẹ̀yin tẹ́ kì í fìkàn ní í ṣeré, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìgbà tí ire Yorùbá bá dé tán, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run tó dá ayé, tó dá ọ̀run, tó ní ohun gbogbo ní ìkáwọ́ ẹ̀, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì láàrin wa. Àjọ jèrè ilẹ̀ Yorùbá ni, àjọ gbádùn ẹ̀ ni ẹ̀, torí ire Yorùbá ó sojú wa, yóò sojú ẹ̀yin, yóò dẹ̀ sojú èmi náà láṣẹ Èdùmàrè. Ọmọ mi yóò jẹ́ ńbẹ̀, ìyàwó yín, everybody, gbogbo wa àjọ jèrè ẹ̀. Bí táàrí mọ́ rè, tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣeun lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn wa o. Ẹ ṣeun, mi ò ní jọra mi lójú lọ́dọ̀ yín o, torí tí ò bá sẹ́yìn kò sébi kí ni mò ń sọ, ṣùgbọ́n ẹ̀ ń fìfẹ́ gbà mí bẹ́ẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá màmá tẹ̀ wá ń bì, ọgbọ́n ọmọ kékeré wò tó wò tó tèmi ń tò náà ni ẹ̀yin gbọ́njà wa lọ, ẹlẹ́ experience jù wá lọ, gbogbo ẹlẹ́ni jù wá lọ, ṣùgbọ́n mo dúpẹ́ pẹ́ ń gbà wá bẹ́ẹ̀. Ẹ ṣeun, tó bá tún dìgbà míì, á tún mọ́ pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé,
Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o,